Jáde kálẹ̀ máa bọ̀ wìtìwìtì bẹ́ẹ̀. Sulaiman Àtàwọ̀, ẹ̀ dá mi lóhùn.
Ẹ bàbá, ṣe rí, kò sí eléré tó wà láyé bẹ́ẹ̀ ṣe jókòó yìí, bá a ṣe ń ṣètò yìí lọ yìí. Inú ọ̀rọ̀ tẹ́ ń sọ, ẹ lè compose orin kẹ́ máa mọ̀, tẹ́yìn gan ni mọ̀ pé ti compose orin. Kò sí eléré kò Ẹ̀kẹ́ máa mọ̀.
Mo lè ti compose orin báwọn.
Ṣùgbọ́n eléré tó ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ tó jẹ́ lọ́wọ́ àti òpá opportunity ó ti ẹ̀ jẹ́ sọ yìí, òun ti grab ẹ̀, ó ti mú.
Yọ kan sọ nìkan tiẹ̀. Yẹn kan wá lọ máa jó.
Njọ́ tẹ́yìn náà bá gbọ́ ẹ pé, ah, mo sọ nǹkan tó jọ báyìí, ah, bọ́ yìí, kò sí eléré tí ò ní composer. Lóòótọ́ gbogbo wa la ní
Ẹ sà, mo lè gbàgbé, mo lè rántí kan. Dr. Sikiru Ayinde Barrister, ibà.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run ọba bàǹfọ̀rún kẹ́ bàbá. Wọ́n wá ṣeré fún Alhaji Lanihu Ajadi. Mo wá gun stage, mo wá kọrin kan. President Àyìndé ọmọ gbọ́n nísìn. Barrister mi Àyìndé, Ọlọ́run rọkàn mi ọ̀fẹ́ kó o kú. Èmi kàn kọ́ record tó jáde after that month, bàbá sọ́dọ̀rin ni.
Ó yá.
Èmi àti Délé Ọládẹ̀jọ, Ọlọ́run bá ń fọ̀run kẹ́ ọ̀rẹ́ mi, ó ti sílẹ̀ bọ̀rọ̀ bí aṣọ. Gbogbo ọmọ rẹ̀ kí tí wọ́n má bàjẹ́.
Àmín.
Kọ́lọ́n dákun kó ṣàánú ẹ̀, kó mẹ́pẹ́ búkò lẹ́yìn ojú ẹ̀.
Àmín.
Gbàtà ń ṣètò kan tí wọ́n pè ní àríyá ńgbà yẹn nílé iṣẹ́ rédíò kan. Òun ó lo ohun baritone, èmi ó lo ohun, èmi sá lo ohun gẹ̀dẹ̀gbẹ̀ ńlá fi ń bẹ̀rẹ̀. Ní bàbá Barrister sọ̀rọ̀ èmi àti àsẹ́mùsì náà bàbá mo ní, ah, bàbá kílẹ̀ amú ó lẹ́yìn òun ní sùn náà ni.
Bẹ́ẹ̀ ni.
Oníṣọ́ jẹ́ tiẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni.
Mo ní kọ́ ibẹ̀ ló ń tún bọ̀ kọjọ́ tiẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Mo ti lọ develop ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni, kò sí sẹ́rí orin ọ̀rọ̀ ni gẹ́gẹ́ bí èèyàn gbọ́dọ̀ sọ, ó ní tí ọ̀rọ̀ bá sọnù, òwe la fi ń wà. Torí òwe Composer wa.
N tẹ̀ sọ nípa ẹ̀ ní composer. Direct. Who is your composer?
Composer wa. Ẹ ṣe rí kò Ẹ kò ń ṣe torí ẹ mọ̀ pé ọ̀nà àtijọ́, ọ̀nà àti mú, oníkálukú ló ń dọ́gbọ́n ara ẹ̀.
Ẹ fẹ́ dákọ̀ ni. Bẹ́ẹ̀ni.
Ẹ̀hẹ́n. Ṣe rí yẹn, àṣírí tèmi nìyẹn láàrin mi àtọ́lọ́.
Ọlọ́run ọba o, àwọn eléyìí sún má gbà wọ́n bá gbà jẹ́.
Ẹni yòówù tó bá compose fún mi, òun náà máa fi tí ara ẹ̀ gbọ́.
Ṣèbà.
Ṣùgbọ́n bí tèmi ti ń jẹ, tèmi ti ń mu nìyẹn, torí pé tóun bá mú wá, tèmi bá gbà, tí mo wọlé agodo tí mo kọ́, tọ́lọ́ ń fa àṣẹ sítáyé gbà. Ẹ ó ti lọ nìyẹn. So àṣírí yẹn wà láàrin èmi àtẹ̀ntàjọ́ ń ṣe nǹkan.
Ǹjọ́ ó sì láti record báyìí bíi ti jọ̀hún?
Ẹ ó easy, ó tún wá easy sí ju ti àtijọ́ òun lọ.
Ó sì báyìí.
Ẹ ní báyìí.
Lọ́nà wo náà?
Bí ṣe wà ní studio yìí, mo lè ṣe record ń bí ṣe jókòó yìí, màmá ṣe record lọ.
Ah, so possible sá.
Ó possible bàbá, ó possible. Ẹ mọ̀ pé ayé ti dáyé technology. Tí n bá ṣe mistake sí, ẹ stop ẹ, ẹni ó yá padà. Ok, ẹ mẹ́lẹ̀ ẹ yọkọ̀ ẹ fi lè sí technology nìyẹn.
Ó dorin.
Ó dorin nìyẹn. So ó easy nsìn ní orí ìrìn, àwọn èèyàn ṣe record. Tó bá wà ní mọ́tò, tó bá kọ ni pé orin wà burúgbà, ó dẹ̀ ṣe báyìí, ó yá gbà lágbájá sáré fún ẹ. Mo ti fẹ́ tó wà ní studio engineer wo kíní ìmúlẹ̀ o, mo ti kọ́ o. Tóun bá máa fi ṣe láàrin ìṣẹ́jú 10, tó máa ju padà sẹ́yìn ká ṣé ní tí orin tó kọ́ nu mọ́tò yẹn ni.
Mo wo fídíò kan lórí ẹ̀rọ ayélujára, ń ṣe ni ẹ̀ ń ṣe kẹ̀kẹ́kẹ́ bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan yẹn níbi tí wọ́n sọ Àyìndé dín sẹ́yìn, wọ́n sọ pé, ah, Sule paid back what Dr. I mean, K1 The Ultimate tí wọ́n ṣe, Sule paid back homage to so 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 so.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀sùn máa láyé tó bẹ́ẹ̀ ni.
Ah, bàbá, kò sí bá a ṣe máa tó o bá ti wà lókè, àwọn aróòkè ló máa bá ṣe. Tó bá ti tọ́lọ́ bá ti ṣe tó bá ti gbé ẹ sókè, àwọn tó wà lókè náà làwọn èèyàn tiẹ̀. Torí pé kí ni bàbá yẹn tẹ́ ń sọ yẹn náà?
Bàbá wo ni ẹ? Bàbá wo ni ẹ?
K1 The Ultimate. Wọn ò lè ṣe kọ́ máa bà wá ṣe, a lè ṣe ká má bà, torí pé kí ni wọ́n wí ọ̀dì ọ̀dà àgbọ́dọ̀ jọ máa wà ní. Tẹ́ ẹ bá pọ̀ wá sáyẹ̀dẹ̀ sí tèmi wá sí party yẹn, ṣé wọn kì í máa rí wọn.
Dandan náà mo rí tí mo fi ń sọ̀rọ̀ yìí.
Ẹ̀hẹ́, so ẹni tí ó ti di pé àwọn tó ń fẹ́ Wasiu Ayinde, wọ́n ń fa ta ẹwẹ́, ó ti yẹ yín. So tí yẹn ni ẹ bá ní nǹkan ṣe tó pẹ́ wá, bàbá ẹ ló máa kọrin o, ìdàgbọ́dọ̀ wà ń bẹ̀ o. So ṣé Wasiu Ayinde máa kọrin, màmá jókòó kó ṣe máa pè mí pé o kú kalẹ̀ àbí mo rí ẹ ń bẹ ojú orí, máa lọ bá wọn nínà pé ibùn nǹkan kó tiẹ̀ máa wò mí lọ́kọ̀ kàmá kó tó wò mí ti débi tó wà.
Wọ́n tún pẹ́ bàbá o, ẹ kú kalẹ̀ o.
Ẹ kú jókòó. Tó bá dẹ̀ jẹ́ ètùtù àgbà, ó ti yẹ yín, tó ń jóúnjẹ àgbà.
Kókó nìyẹn.
Bàbá o, ojú òní tí ìyẹn kó bá dẹ̀ bẹ́ẹ̀ pé àná wà ń bí obì àgbà yín rè o, ẹgbà bó ṣe ń ṣe ni, torí bá a ṣe ń fún wọn làwọn náà ń gbà lọ́wọ́ àwọn ẹlòmíín.
Bẹ́ẹ̀ni.
Ẹ so bó ṣe jẹ́ nìyẹn.
Ọmọ ìlú wo ni iná ẹgbẹ́dẹ̀ ẹ̀mẹ̀yọ̀? No, on a serious note, ẹgbẹ́dẹ̀ ẹ̀mẹ̀yọ̀, ẹ̀rù ń bà mí gan báyìí.
Bàbá olórin.
Èmi mo gbọ́ Yorùbá bí ọmọ pé gbọ́ Yorùbá.
Olórin ni mí, iṣẹ́ tí mò ń ṣe jẹun ni.
Ọmọ ìlú wo ni gan?
Ẹ ọmọ Ẹ̀gbá ni mí, Ìkòròdú dẹ̀ nìyá mi, so Èkó náà bí mi sí. Ó ti yé yín.
Kí la ṣe ń bàdàn tẹ́lẹ̀ òfìfì Ìbàdàn lẹ́yìn láti bí ọdún 3? Kí la ṣe? Kí la ṣe? Àwọn olólùfẹ́ yẹn pọ̀ ń bàdàn náà.
Ohun ṣe rí, nǹkan tó ṣẹlẹ̀ ni pé níwájú Ọlọ́run ọba àti èèyàn, Tí eré bá máa wá, tó bá máa gbére Ìbàdàn wá báyìí, eré máa ti wà. Kò dẹ̀ ó dẹ̀ máa ń jẹ́ tí ò kì í ṣe é yẹ. Mo wá ṣeré kan ní nígbà tí wọ́n jọba.